Ọ̀rẹ́ mi, orin arò ló gbẹnu mi kan lálẹ́ yìí. Àṣé ọjọ́ abákú là ń dèrè. Ìgbà kún ò mọ̀ lọ bí òréré. Ìbàdàn ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbíjẹ karahun, ẹ mọ̀ kó ara fẹ́ ra kù. Àmọ́ àrùn tí ń ṣogójì òun ní ṣọ̀ọ́dúnrún, ohun tí ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́ya ní kúkú ń ṣe. Gbogbo ọmọ Oòduà lápapọ̀, mo kí yín pẹ̀lẹ́. Mo ṣe bèèdùmarè àti wáyé ọjọ́ àti wọ̀ oòrùn, ìbá kùtùkùtù àwọ̀ òwúrọ̀, gọrin-gọrin àwọ̀ ọ̀sán gangan, wíníwíní àwọ̀ òru, ìbẹ́ ẹlẹ́wù dẹ, ìbẹ́ ẹlẹ́wù àlà, afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ àwọ̀ òsálú ayé, ẹ̀fúùfù àwọ̀ òsálú ọ̀run, ìbà jagunmọ̀lẹ̀ olúwo òde ọ̀run, ìbà arọ́mọgányìn oníbodè ayé òun ọ̀run, ìbà wọ̀nà májà babaláwo tí ń kọ́mọ nífá ojú ọ̀run, ìbà èṣù láàlú, ìbà ẹ̀yìn ìyá mi àfijù ẹyẹ tí ń jẹ lójú olóko, ìbọ̀ tárìgìdì tí ń ṣe yèyé ògún, ìbọ̀ ọ̀pẹ táǹtìdí ń bẹ́ tí ń torí gbé ni. Àbátálágẹmọ bá dá lóòṣà ń gbà. Ọ̀rọ̀ tákúwá bábá sọ òde ọ̀run ní tí ń wà. Agbé torí ọmọ rẹ̀ dárú, àlùkò torí ọmọ rẹ̀ ìkosùn, lékèlèké torí ọmọ rẹ̀ fi gbogbo ara ṣẹ́ fún, Ìṣọ̀lá torí ọmọ rẹ̀ rágógó dẹ́, eriwo kò lè dìde mọ́, àjànàkú sùn bí òkè kò lè dìde, Ìṣọ̀lá màmá sùn kò lè dìde mọ́. Mo ṣe bí wọ́n lẹ́kùté kì í nọ́jà tó lógìní bá dání, ológìní kì í sì dá ọjà tẹ́kùté bá ná ni. Èmi adé tí kú tọ́ bàbá wa kí Wùmí Ìṣọ̀lá lọ yẹ̀wò. Ikú ò ìbá gbòbí àbá fún lọ́ọ̀ọ́dúnrún, ìbá gbaṣọ àbá fún lálàárì bí ń ṣe bàbá aṣọ. Ikú yóò tilẹ̀ wá mẹ́nìkan láì pa. Ó ṣègbà kan ó mú bàbá Fálétí lọ. Àti ìṣògbére tọ́ ó tún náwó mú bàbá mi Ìṣọ̀lá. Àhá! Òbìrì tí a pọ́jọ́ kú dà, níbo lójú rí a wà? Bílẹ̀ ẹ bá tilẹ̀ wá mọ́, ta ní ń pa kọrin bíi ìtànà? Ìṣọ̀lá o! Àjọjọ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní. Ta là á jọjọ́ kó sóde ewì ta ó mọ̀ fi gbẹ́ ẹmu gbá tògùrọ̀. Ìṣọ̀lá lanu kótó ohun àgbọ̀ ọ̀jẹ̀ ló kó sí lẹ́nu. Mo ṣe bẹ́yìn lẹ ní ìyá àbejì òṣìwèrè ijó ọmọ ní jó. Adúmáadán ni mò ń wò ni mo fi kọlu gba aláṣọ. Ìhò lè ṣe kí n má wò dín ìlẹ̀kẹ̀. Eyín mẹ́nugún ò ṣeé wò lọ́jà ká má kọlu gba aláṣọ. Àmọ́ bàbá mi Ìṣọ̀lá, eyín mẹ́nugún wọ̀ wá sílé kò bọ́ ọ nílé. Ó ní níbo ló rè? Mo ní bàbá òrèbì kan. Bàbá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri ń jẹ bí aláàmọ̀. Omi wá tán lẹ́yìn àsùsù jẹ wàyí. Ká tó rẹ́rìn ó digbó, ká tó rẹ́fọ̀ ó dọ̀dọ̀, ká tó rí bàbá Akínwùmí ó dòkè ọ̀hún. Kí ni kú ò bá tilẹ̀ sọ fún bàbá Akínwùmí tí wọ́n bá pàdé lókè ọ̀hún? Ẹ mọ́ kú ojú òpó dí. Àfẹ́ bòjókú ẹnu sàádìkàsì. Akínwùmí lọ bó ṣe ṣí lọ ní kókó igi. Ó pẹ́ ìdà nígbà tọ́ka sáà bá lọ lálẹ́ odò. Ó dìgbà ó dojú àlá. Bónírèsé Ìṣọ̀lá bá tilẹ̀ kọ̀ tí òfin gbá mọ́.
Èyí tó ti fi sílẹ̀ ò lè parun láéláé. Ọmọ agbọ́ wá wá mọ̀ wá, ọmọ agbọ́ yàyà mọ̀ yà, ọ̀nà rẹ o. Ọ̀run fẹ́ lolo lórúkọ ojú ọ̀run. Òkùnkùn bírímù bírímù lórúkọ òòlẹ̀. Jáwéjuwa lórúkọ aláwòkù. Jẹun kó o kú níyàláyà wọ̀bìà. Omi akérésẹ́ lórúkọ ògùrọ̀. Ọmọ akúwárápá bitọ́ funfun ríru la igbó lẹ́nu. Bù fún mi bù fún ọ làkèrè ké lódò ọ. Lọ́jọ́ ògún lákàáyé tí kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ọjà Akẹ̀sán lóde Ọ̀yọ́ lè gbégbé gbà. Oníbojì Akẹ̀sán ò agúnmọ̀bí ẹṣí kí lákàáyé káàbọ̀. Ó ní lákàáyé ò ẹrù kí ló rù séjìká. Ògún lákàáyé ní owó ẹyẹ tó lu wọn kó lápò. Obì àjọpá àtorógbó ni mo kó sínú bàǹtẹ́ mi ìdánwò. Yàtọ̀ sí kèrègbè méjì àti ẹ̀mú funfun méjì tó rí lọ́wọ́ mi. Oníbodè ní lákàáyé kí ni wọ́n ń pè lẹ́mu funfun? Lákàáyé bá dáhùn ó ní omi ayé omi ọ̀run lẹ́mu funfun. Odò tí ń ṣàn lẹ́yìn ilé Ọbàtálá lomi akèrèsé. Omi àlùjọ ní omi wín. Tẹ́bọra àdènìyàn ifi rẹ̀ gbẹ. Oníbodè ní lákàáyé ò dání sílẹ̀ kó tẹ́lẹ̀ ọ̀wẹ̀wẹ̀. Lákàáyé ní ò ní ṣe nǹkan kan èmi náà fúnra mi. Oníbodè Akẹ̀sán gbẹ́mu yóò kárí ló bá sùn lọ. Lákàáyé ṣílẹ̀kùn bodè ló bọ́ sóde Ọ̀yọ́. Ẹmu àjàbalẹ̀ ládùn òní, ìsà ẹmu ládùn àná, àtẹ̀mú òní àti sọ̀lá, àtẹ̀mú àti kèrègbè àti àẹ̀mú, òrìṣòkè má fi wọ́n kàn mí. Ọ̀nà kì í dín mọ́jọ́, ọ̀fun kì í gbó Olódùmarè, ọ̀nà ayé ò ní dín mọ́ mi, ọ̀fun akèrèsé ò ní gbẹ mí. Àwọn àgbà ti ní ìpẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ láyé. Ìdàgbà ìdògbò ìfọ̀mọ́ ewu rọrí. Ikú ò má tọ̀ mí wá, ọ̀tá mi ni o mú lọ. Bọ́tà mi wà lọ́fà kó má lè fà. Gbogbo àfọ̀nàfọ̀ṣù kó tún gbàgbé iná sóko. Wọ́n ní kí n máa sọ pé òkété báyìí níwà rẹ̀. Ó bá fámulẹ̀, ó dáfá òkété báyìí níwà rẹ̀. Òtẹ̀ǹtẹ̀ a ò lékè wọn. Bí gbá bá wọ̀dọ̀ a máa lé téńté. Òtẹ̀ǹtẹ̀ a ò lékè wọn. Alásù àdàparadà. Ọjọ́ tí mo dákò ìpè. Ewé èyeyè igba ni. Ọjọ́ tí mo dákò ìpè. Bẹ́ẹ̀ bá wá mi délé Àbẹ̀bí tẹ́ ẹ̀ bá bá mi. Mo wà níyàwó Àbẹ̀jẹ́ tí mò ń jọlẹ̀ lẹ́nu ewé. Èmi làlàbí ọmọ Balógun tí gbogbo ayé mọ̀ sí Jẹ́mínì. Ire o.